Ayé ò ẹ ṣeun. Ọba tí ò jáyé ó dá mi lóró. Mo jó mo yọ̀ ọ́ nílé rẹ̀ o. Ọpẹ́ yẹ bàbá òye. Olórí ayé.
Ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ̀. Ayé ò pa. Mo jó mo yọ̀ nílé rẹ̀. Ọpẹ́ yẹ bàbá òye.
Ọkàn mi yìn ọba ọ̀run. Aláàbò rẹ̀ lọ́jọ́ gbogbo. Ọkàn mi yìn ọba ọ̀run. Ẹni tó rà ọ́ padà ọpẹ́ ọpẹ́.
Ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ̀. Ayé ò pa mí lẹ́kún. Mo jó mo yọ̀ nílé rẹ̀. Ọpẹ́ yẹ bàbá òye.
Mo dúpẹ́ lórí ìjọ. Mo dúpẹ́ lórí ara mi. Oníṣẹ́ ibi kò máa ríṣẹ́ ṣe. Ọpẹ́ yẹ bàbá òye. Mo dúpẹ́ lórí ẹbí mi. Mo dúpẹ́ lórí ilé mi. Sátánì kò máa ríṣẹ́ ṣe. Ọpẹ́ yẹ bàbá òye. Ọpẹ́ o.
Ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ̀. Ayé ò pa mí lẹ́kún. Mo jó mo yọ̀ nílé rẹ̀. Ọpẹ́ yẹ bàbá òye.
Ṣé ni máa dúpẹ́? Ṣé ni máa yìn ọ́ o? Àìníye lóore Jésù, ṣé ni máa dúpẹ́ o bàbá?
Ṣé ni máa dúpẹ́? Ṣé ni máa yìn ọ́ o? Àìníye lóore Jésù, ṣé ni máa dúpẹ́ o bàbá?
Ìfẹ́ rẹ lórí mi kò máa lóǹkà. Àánú rẹ lórí mi kò yànrín òkun lọ. Èyí mú kọ́kàn mi yọ̀ sẹ́lẹ̀dá mi. Àìníye lóore Jésù, ṣe ni máa dúpẹ́ o bàbá.
Ṣé ni máa dúpẹ́? Ṣé ni máa yìn ọ́ o? Àìníye lóore Jésù, ṣé ni máa dúpẹ́ o bàbá?
Olórí ìjọ tọ̀run, jọ̀wọ́ tẹ́wọ́ gbọpẹ́ mi. Gbèsè ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ. Àìníye lóore Jésù, ṣe ni máa dúpẹ́ o bàbá.
Ṣé ni máa dúpẹ́? Ṣé ni máa yìn ọ́ o?
Hallelujah.
Àìníye lóore Jésù, ṣé ni máa dúpẹ́ o bàbá?
Praise the Lord. Yes. Hallelujah. Let's give God the praise. Ẹ jẹ́ á gbàdúrà. Ẹni tó pọ̀ nípa tàgbára, gbé ọ̀gá láàárọ̀ yìí, àyàn ológo fún àǹfààní lẹ́ẹ̀kan sí i láti tọ̀ ìwọ Ọlọ́run wá. Gbọ́ fọwọ́ ògo agbára ìwọ Jésù yìí. Gbọ́ fọwọ́ ẹwà rẹ tó pọ̀ èyí tó ga lórí ayé wa. Ọlọ́run, a dúpẹ́ fún tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹnu ọmọ Ísírẹ́lì, lórúkọ Jésù ló gba ọpẹ́. Ìwọ tó pọ̀ nípa àtagbára, ìwọ tó ní gbogbo ògo lọ́wọ́. A dúpẹ́ fún ìrìn àjò àárọ̀ yìí, èyí tó mú wa làájá, èyí tó tún jí wa sí ìmọ́lẹ̀ alààyè. Ìwọ tí ò jẹ́ kí ewu òru kó wu wá.
A yìn ọ́ fún iṣẹ́ agbára ìwọ Ọlọ́run yìí. Ẹni mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gba ọpẹ́. Ìwọ Jésù tó ní gbogbo agbára lọ́wọ́. Ìwọ tó ní gbogbo ògo lọ́wọ́. Ìwọ la fi gbogbo ògo fún láàárọ̀ yìí. Fún ohun tó ń ṣe. Fún ohun tó ti pinnu láti ṣe. Jésù mà ṣe o. Ẹni mọ́ Ísírẹ́lì, a gbé ọ ga fún iṣẹ́ rẹ lórí ọmọ, iṣẹ́ rẹ lórí aya, iṣẹ́ rẹ lórí ẹbí. Ẹgbẹ́ fún ètò ìwọ Ọlọ́run yìí tó ní fún ayé ọmọ, ayé ọkọ, ẹbí. Ẹni mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́, Olúwa gbàyìn. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo, Ọlọ́run dáríjì. Tí ò ń yárí ọ, ohun tá a bá pa ẹ̀ṣẹ̀ mọ́ ní àyà wa, ó ní ìwọ gbogbo ohun wa, gbogbo ẹ̀ṣẹ̀ nínú ọkàn tí ò fi ní gbọ́ ohun tá a fẹ́ sọ lónìí. Ẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀ wọ́n tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run yìí. Jésù dáríjì. Jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó fọhùn jáde. Àwọn àgbà ńlá dábìrà bàbá láàárọ̀ yìí, bá àwọn èèyàn yìí pàdé. Jẹ́ kí ògo kó farahàn. Gbogbo ọlá àti ògo owó sì jẹ́ tiwọ Jésù. Láì lórúkọ Jésù Kristi, Olúwa tó olùgbàlà wa. Àmín. Ọlọ́run, láti inú ọkàn rẹ sẹ́ láàárọ̀ yìí, wọ́n ká gbóhùn wa sókè níwájú ẹni tó ní wá o. Pé Jésù ṣeun fún ìrìn àjò ayé wa, fọwọ́ agbára ńlá èyí tó fi kàn wá, fọwọ́ ògo ọmọ jẹ̀mú ọ̀rọ̀ rẹ̀. Somebody lift your voice and begin to worship the one that is worthy to receive the praise. Bí a ká gbóhùn wa ga láàárọ̀ yìí fún ẹni tó tó láti gba gbogbo ògo yìí, fún ẹni tó ní gbogbo ọlá yìí àti ògo yìí, fún olùpamọ́ wa, olùdásí wa, ẹni tó pa wá mọ́ lọ́wọ́ ogun, ẹni tó kó wa yọ lọ́wọ́ ègbé. Can we lift our voice and begin to bless the one that is worthy to receive it? Ẹ ká gbóhùn wa sókè níwájú Ọlọ́run yìí tó tó bẹ́ẹ̀, tó ju bẹ́ẹ̀ lọ. A sọ̀rọ̀ ṣẹ́. Ẹ jẹ́ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́. Ẹ ká fọwọ́ ìṣẹ́gun agbára rẹ̀. Ẹ ká dúpẹ́ fọwọ́ ìṣẹ́gun ògo rẹ̀ èyí tó fi tàn mọ́lẹ̀ sórí ayé wa. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa o ṣeun. Wọ́n tó tàn mọ́lẹ̀ sí ayé mi. Wọ́n tó fún mi ní ayọ̀ ńlá. Wọ́n tó jẹ́ kí ayọ̀ mi pọ̀ lọ́pọ̀lọpọ̀. Somebody lift your voice and thank him. Jẹ́ ká gbóhùn wa sókè sí Ọlọ́run yìí. Jésù ṣeun. Ẹlẹ́mọ̀ Ísírẹ́lì o ṣeun. Akóniyọ lọ́wọ́ ewu. Agbanilágbàtán. Olùgbàlà ńlá, ọ̀rẹ́ mi o. Ẹni tó fẹ́ mi. Jésù ṣeun. Ìwọ ló fẹ́ wa lá ó mà sìn títí. Olúwa olóore wa o. Ìwọ tó yọ wá nínú dẹkùn ayé. Mímọ́ lógo ọlá rẹ̀. Bàbá, bàbá, ìwọ la ó máa sìn. Alágbára o. Bàbá, ìwọ la ó máa bọ̀. Ìwọ tó fẹ́ wa la ó máa sìn títí. Bàbá mi máa lógo ọlá rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Jésù, ọba tó fẹ́ ọ, ọba tí ò ro tẹ̀ṣẹ̀ rẹ, tó kú fún ọ. Èyí tó kú, he paid the price and he paid the price for every sin in our life. The sin of your past, the sin of your tomorrow, the sin of your present. Christ has paid the price totally for it on the cross of Calvary. Ẹ̀ṣẹ̀ tàná, tòní, tí ọ̀la, Ọlọ́run san gbogbo gbèsè rẹ̀. The blood of Jesus Christ is able to wash it away, is able to cleanse it and to make our life anew. Èyí láti sọ ayé wa di ọ̀tun. Lift your voice for what he has done for your life. Gbé ohùn rẹ sókè fún ohun tó ṣe fún ọ. Ọba tó gbà ọ́. Ọba tó rẹ̀ ẹ̀mí rẹ padà tí òjò ṣègbé. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, ojúmọ́ ti mọ́. Ọba tó jẹ́ kó ojúmọ́ rí mọ́ bọ́. Lift your voice and thank him. Lift your voice, bless him.
Give God the praise, exalt him. Worthy is the Lord. Exalt his name. Father, we give the praise to your name. Ọlọ́run, a gbé ọ ga fún oore ọ̀fẹ́ yìí. A gbé ọ ga fún ọwọ́ àánú ńlá èyí tó fi bá yé wa pàdé. Somebody thank him. Bẹ́ẹ̀ kó gbé Olúwa ga. Bẹ́ẹ̀ kó gbé Olúwa ga ní ọkàn rẹ. Jésù ṣe. Gbé Jésù ga, gbé Jésù ga. Gbé Jésù ga, gbé Jésù ga. Gbé Jésù ga, gbé Jésù ga. Ìwọ ọkàn mi. Gbé Jésù ga. Gbé Jésù ga, gbé Jésù ga. Gbé Jésù ga, gbé Jésù ga. Gbé Jésù ga, gbé Jésù. Gbé Jésù ga. Mo fẹ́ kó yin Ọlọ́run yìí. Hallelujah. Gbé Jésù ga, gbé Jésù ga. Gbé Jésù ga, gbé Jésù ga. Gbé Jésù ga, gbé Jésù ga. Ìwọ ọkàn mi, gbé Jésù ga. Gbé Jésù ga, gbé Jésù ga. Gbé Jésù ga, gbé Jésù ga. Gbé Jésù ga, gbé Jésù ga. Ìwọ ọkàn mi, gbé Jésù. Lift up all. Gbé Jésù ga, gbé Jésù ga. Gbé Jésù ga, gbé Jésù ga. Gbé Jésù ga, gbé Jésù ga. Ìwọ ọkàn mi, gbé Jésù. Ó yá, dúpẹ́, gbé Jésù ga, gbé. Lift your voice and thank him. Gbé Jésù ga, gbé Jésù. Oh, olórí ayé, gbé Jésù. Ìwọ ọkàn mi, gbé Jésù. Gbé Jésù ga, gbé Jésù ga. Gbé Jésù ga, gbé Jésù ga. Gbé Jésù ga, gbé Jésù ga. Ìwọ ọkàn mi, gbé. Let your heart bless, praise him. Gbé Jésù ga, gbé Jésù ga. Gbé Jésù ga, gbé Jésù ga. Gbé Jésù ga, gbé Jésù ga. Ìwọ ọkàn mi, gbé Jésù ga. Lift your voice and thank him. Jésù, a dúpẹ́ o. Exalt him. Lift your voice and appreciate him. Exalt him. Exalt him. Dúpẹ́ lọ́wọ́. Jehovah God. Exalt him. Father, we thank you, Lord Jesus. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Ènìyàn ìbá máa yìn Olúwa, ọwọ́ rẹ dà fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá. Ọpẹ́ ìyìn àtọlá ni mo mú wá bàbá. Ó yá, dúpẹ́ sẹ́. Ènìyàn bá máa yìn Olúwa, kábíyèsí o ṣé o, fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá. Ọpẹ́ ìyìn àtọlá ni mo mú wá bàbá. Ènìyàn bá máa yìn Olúwa ẹlẹ́dàá rẹ ní fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá sẹ́. Ọpẹ́ yìnyín àtọ́lá ni mo mú wá o bàbá. Ó yá, dúpẹ́ sẹ́. Ènìyàn bá máa yìn Olúwa o fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá.
Jésù o ṣé. Alágbára o ṣé o, bàbá mi o. Kábíyèsí o ṣé o, alágbára gíga sá. O ṣé lórí ọmọ o. O ṣé lórí aya, o ṣé lórí ọkọ sá. Ènìyàn ìbámá. Fún Olúwa, fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá. Ọpẹ́ yìnyín àtọlá ni mo mú wá bàbá. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, ọba tó ṣàánú fún ọba tí òjò burú fún ọ. Kí ló bá máa wí? Ọba tí òjò tí ọ̀tá lẹ́nu ọ̀rọ̀ lórí ayé. Jésù mọ̀ ṣe o. Kábíyèsí o ṣé, mo gbé ọ̀gá. Kábíyèsí o ṣé o, ṣé o, ṣé o, ṣé o. Yìn Olúwa, yìn Olúwa, àánú rẹ̀ wà bí ayé ká. Yìn Olúwa, yìn ọba ògo, àánú rẹ̀ wà o bí ayé ká. Àánú rẹ̀ wà bí ayé ká. Ó yá, àánú rẹ̀ wà yóò ṣàánú ọ. Àánú rẹ̀ wà bàbá bí ayé ká. Ó àánú rẹ̀ wà o bí ayé yóò fàánú wọ̀rọ̀ ayé rẹ̀ ní àánú rẹ̀ wà o. Ìyá yóò àánú rẹ̀ wà ìyá yé lórí ọmọ rẹ ní àánú Olódùmarè wà o. Ìyá yé ká bàbá àánú rẹ̀ wà ìyá yé ká. Sọ fún Ọlọ́run gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ń jẹ́ rí, tí ò ń jẹ́ rí ìwọ Jésù. Jésù, Olúwa dáríjì mí. Sọ fún Jésù gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. All my sin that will not allow me to see you, God. Ohun kankan ní Bíbélì sọ. Ó ní tí bá pa ẹ̀ṣẹ̀ mọ́ ní ọkàn àyà mi, ó ní Olúwa kì yóò gbọ́. Tàbí tí yóò bá agree, ẹ̀ṣẹ̀ mi ìdáríjì ẹ̀ pé you must agree tàbí láti mọ̀ pé ohun tí yẹn ń ṣe yẹn ẹ̀ṣẹ̀ ni. That's what God needs from you. Ǹjẹ́ kí ní ẹ̀ṣẹ̀ ni o? Yes, ẹ̀ṣẹ̀ ni. You must agree with God over that very thing in our life. That is a sin. Ẹ̀mí ìbínú yẹn, àwọn bí mi bẹ́ẹ̀ ni. It's just inú ẹbí wa ló wà, kó ń ṣe mi nìkan mo máa ń ṣe bẹ́ẹ̀. Wọ́n ní daddy mi àbí mummy mi ló máa ń ṣe bí mo ti kó lára wọn. Ẹ̀ṣẹ̀ ni, is a sin. Ẹ pe orúkọ Jésù. Lord, I agree. Mo gbà bẹ́ẹ̀. Ẹ̀ṣẹ̀ ni. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Ẹ má dáríjì mí. Wáyé mi ráàánú lágbà. Begin to confess your sin before the Lord. The Lord Jehovah God to forgive every sin and wash you from all iniquities. Olúwa dárí àṣírí mi gbogbo jì. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ìwọ àánú ńlá farahàn lórí ayé mi lọ́wọ́lọ́wọ́. Bẹ́ẹ̀ kó béèrè fún àánú Ọlọ́run ní gbogbo ọ̀nà rẹ lónìí. Bẹ́ẹ̀ kó káyé rẹ kó ráàánú gbà. Olúwa ṣàánú fún mi. Wáyé mi yìí wọ́n rárá àánú ńlá rẹ gbà. Olúwa ṣàánú lórí ayé mi. Mọ́nà pé Jésù dáadáa mi tó wà sẹ́. Ọwọ́ àánú ńlá, Olúwa ṣàánú fún mi. Somebody begin to ask God for his mercy over your life. Èèyàn kan kó bẹ̀rẹ̀ sí béèrè fún àánú Ọlọ́run lórí ayé rẹ ni. Olúwa ṣàánú fún mi. Ọwọ́ àánú rẹ máa bọ̀ wá. Ọwọ́ àánú Ọlọ́run máa bọ̀ wá lórí ayé mi. Ask God for God's mercy. Ẹ ká béèrè fún àánú Ọlọ́run. Àánú Ọlọ́run tí ń tú orí ẹni ṣe.
Àánú Ọlọ́run tó ń tú ayé ẹni ṣe. Àánú Ọlọ́run tí ń ra ayé ẹni padà. Ẹ pe orúkọ Jésù dáadáa níbi tẹ́ wà. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún ayé mi yìí. Ìwà ayé mi yìí rí àánú gbà. Ẹ bèrè fún àánú Ọlọ́run. Olúwa, fẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí, kó pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́. Gbogbo ẹ̀ṣẹ̀ kẹ́ṣẹ̀ èyí tí ń bẹnu ayé mi. Àìtẹríba fún ọ̀rọ̀ rẹ tó. Àtẹ̀lé ẹ̀mí àìgbọràn, ẹ̀mí àìdáríjì ọmọ ẹnìkejì, ìfẹ́kúfẹ̀ẹ́ ọkàn, porúkọ Jésù sẹ́. Ìbínú yẹn, sọ fún Jésù kó dúwa tó dáríjì. Olúwa, dáríjì, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Ask the Lord to forgive every sin in our life. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo, gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìwé kọ́lọ́run kó dáríjì nìkan, pé kó gbọ́ ọ lọ́wọ́ rẹ̀, kó sọ ọ́ di alágbára lórí ẹ̀ ni. That you must have victory over that sin. Pé kéèyàn lè borí ẹ̀ṣẹ̀ yẹn. Olúwa, sọ mí di alágbára lórí ẹ̀ṣẹ̀ mi lónìí. Ẹran ara tí ń bẹnu ayé mi kó dòkú. Ẹ̀mí ìwọ Jésù kó di ààyè. Until that sin, until that flesh surrender totally to God. Until that our thought surrender to God totally. Until that spirit of Him enters into our life and makes our life a better place, a better life. Ẹ pe orúkọ Jésù. Ìwọ ẹ̀mí máa bọ̀ wá, wá gbàkóso ọkàn mi lọ́wọ́lọ́wọ́. Ìwọ ẹ̀mí máa bọ̀ wá, wá tú ayé mi yìí ṣe. Ayé mi nídìí ẹ, bàbá. Ayé ọmọ mi ń pè ọ́. Ayé mi nídìí ẹ̀mí mímọ́. Lord, I need you. Máa bọ̀ nú ayé mi wá. Wá, wá ṣàkóso bẹ̀. Somebody lift your voice and begin to talk to God, talk to Holy Spirit to come in His power to take absolute control of your life. Sọ fún ẹ̀mí mímọ́ máa bọ̀ wá, kó wá gbàkóso ayé rẹ lónìí. Wo ẹ̀mí mímọ́ máa bọ̀ wá. Ayé mi ń fẹ́ ọ. Ayé mi fẹ́ rí ọ. Ẹ pe orúkọ Jésù mi tẹ́ wà. Wọ agbára ẹ̀mí mímọ́ ńlá máa bọ̀ nínú ìṣẹ́gun rẹ. Kàlíbà kú sàtó bilẹ̀kẹsẹ̀kẹ tẹ̀lé bọ̀. Máa bọ̀ nínú agbára ńlá. Máa bọ̀ wá tó ayé mi ṣe. Ayé mi ń pè ọ́. Ayé ọmọ mi ń pè ọ́. Ask the Holy Spirit to come in His power to come to turn your life around. Ìwọ ẹ̀mí máa bọ̀ nínú ayé mi, wá tó ayé mi ṣe. Wá sọ mí di ẹni ọ̀tọ̀. Wá sọ mí di ẹni tiẹ̀. That God should make you His own. Wá sọ ayé mi di ẹni ọ̀tọ̀. Wá sọ mí di ti Ọlọ́run lónìí. Orúkọ Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ní ìjọ kẹyìn àpé God know His own people. Àwọn tiẹ̀ ó mọ̀ o. Àwọn tiẹ̀ ó mọ̀. Àwọn tí Ọlọ́run mọ̀. Àwọn tiẹ̀ náà ló sì máa wá fún láti wá kó. And He has chose them from the beginning. Ó ti yàn wọ́n from the foundation of the world. Ọlọ́run ti yọ àwọn tiẹ̀ from the foundation of the world. Ó mọ àwọn tiẹ̀. I know my people and my people knows me. Ó mọ àwọn tiẹ̀, àwọn tiẹ̀ sì mọ̀. Hallelujah. So oore ọ̀fẹ́ ni kí n béèrè fún. Jẹ́ rí oore ọ̀fẹ́ gbà. Olúwa, nínú àwọn tiẹ̀, jẹ́ rí oore ọ̀fẹ́ gbà. Oore ọ̀fẹ́ ni. Olè apá ọ̀tún yẹn, ó ti ó ti ó lè kẹ́kẹ́kẹ́, robbery náà ń pè. Ṣùgbọ́n ní kí ló ṣe? Ṣé ó l'account kankan ni? Kò ṣe kankan. Ìgbà is the gift of God. Kí ló kò ní ní rẹ̀, kò ní dòdò. It's just a die minute. And I've heard many people like that, many people like that in life. At the dire minute of their life, they turn around and look unto God and serve God. Oore ọ̀fẹ́ dájú fún oore ọ̀fẹ́ wá wọn rí, ó sì yí ọkàn wọn padà. The story of a woman I told you, I've shared with you before, that a young man, arábìnrin, that this very young man is just in a gang, ó wà ní ẹgbẹ́ kẹ́gbẹ́, àwọn ẹgbẹ́ here in America. And the Lord told the woman, Olúwa sọ fún arábìnrin kan pé mo fẹ́ kó gbàwẹ̀ lénìí. God told that woman to fast and pray. So I want you to fast and pray. So, and that woman, she was fasting because ó ń gbàwẹ̀. Ó wá ní pé okay, during that time of that fasting, pé kó lọ gbàdúrà ní mọ́tò, ó jókòó sínú mọ́tò ẹ̀, kó máa gbà, kó gbàdúrà díẹ̀. So Olúwa ló sọ fún mi pé kó gbàwẹ̀, kó mo fẹ́ kó gbàwẹ̀ lénìí. So boy tó wà ní gang yìí, àwọn ẹgbẹ́ ẹ̀ bá ń lè bọ̀. So wọ́n kà mọ́ wájú ibi tí woman yẹn jó, woman yẹn wà ní mọ́tò, wọ́n kà mọ́ bẹ̀, ọmọ kí woman yẹn wà ní mọ́tò. Wọ́n Lọ́rọ́ ta lù kákáká, wọ́n ṣàrọ́ bọ́ọ̀lù, wọ́n pa, wọ́n yìnbọn sí. Ṣùgbọ́n bó ṣe yìnbọn sí tán, kó kù díẹ̀ kan máa lọ. Wọ́n tẹ̀tí lọ sóò woman yẹn ló ń jáde. Wọ́n lọ bá bọ́ yẹn pé ah, bó ń ṣe rí ibi tí ìbọn ti bà yìí, òun ò rò pé bóyá ẹ̀mí ẹ lè là lórí ilé yìí o. Ó ní ṣùgbọ́n ṣé jẹ́ o ti ẹ̀mí tó ń pè ní Jésù sẹ́? Tó o bá ti mọ̀, o bá ju ọwọ́ nìsín kí n fún ẹ ń sáìn pé kó o mọ̀ pé ìgbàlá wà fún ẹ lọ́lọ́ Jésù ní dáìmì tó máa kú. Bọ́ yẹn ṣáà ó gba Jésù gbọ́ at the dying moment. Ẹ wo bí ìgbàlá yẹn ṣe wá. Olúwa sọ fẹ́nìkan kó gbàwẹ̀ pé ìgbàlá ọkàn rẹ̀ ó ṣe bí Ọlọ́run gbà á, ọmọ ìgbàlá ní. Bí mo lò ó ń sá káàkiri, ó ń sánú ègbé, Ọlọ́run wá jáde. Ẹlòmíà sì kúnú ẹ̀ṣẹ̀ rẹ̀. I've told you, lójú mi báyìí, Áfíríkà wọ́n ti nàyà parí. Ẹ ti kọ́mọkọ́mọ ní Áfíríkà. Ẹ ó lè wọ́n ti bẹ́gi fún, wọ́n ti bẹ́ náà sí lára. Ìgbàlá ọkàn ẹ̀, Ọlọ́run wá rí. So salvation is the gift of God that no man should boast. You add nothing to it. O ò ṣe nǹkan kan sí. Ẹ̀bùn Ọlọ́run ni tọ́lọ́run fún ẹ. Ẹ jẹ́ kí mi náà rí gbà. Olúwa, Olúwa, fún mi ní orí ọ̀fẹ́ yìí, gba ọkàn mi là. Olúwa, fún mi ní orí ọ̀fẹ́ yìí, má jẹ́ n kú sínú ègbé, ra ayé mi padà nínú àwọn tó o ti yàn, nínú àwọn tó o ti pè, nínú àwọn tó o tún yàn. Olúwa, kà mí mọ́ wọn. Ask the Lord for those, the one that God has called, the one that he has chosen, ask him to count you worthy. Olúwa, kà mí mọ́ wọn nínú àwọn tó o ti yàn, nínú àwọn tó o pè, nínú àwọn tó o yàn, nínú àwọn tí wàá tún ṣe lógo. Ẹ pe orúkọ Jésù, jẹ́ kí oore ọ̀fẹ́ dájú fún mi. Let the grace of you be sufficient for me. Bẹ́ẹ̀ kó pe orúkọ Jésù nínú àwọn tó yàn, those that you have called, nínú àwọn tó pè, those that you have called, nínú àwọn tó yàn, those that you have chosen, nínú àwọn tí ó tún ṣe lógo, that you going to glorify. Olúwa, kà mí mọ́, má jẹ́ n parẹ́. Ìkàbàkú ṣàtàyàbà nínú eléboko pẹ́ẹ́rẹ́bà tíkẹlẹ́bọ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó ní there's a book before him. Only anyone that his name is not written in that book, any name, anyone that his name is not written in that book, any name that is not written in that book will not have a place with him. Ó ní ìwé kan wà, wọ́n pè ní ìwé ìyè ni. Ó ní ẹni tí orúkọ rẹ̀ ò bá sí mbẹ̀, kò yẹ pé Ọlọ́run wo activities yẹ bóyá ọmọ dáadáa, ó ń ṣe good lẹ́ni o. Ó ti ṣe good dáadáa. Ọmọ dáadáa, ó ti ṣe good for 3 years, ó ṣe good for 4 years, is doing good ló fi kọ́ síbẹ̀. Ó ti orí ọ̀fẹ́ ló fi kọ́ bẹ́ẹ̀. Àpá that place is watching you. Ah, God is an examiner. God is an examiner watching your step every day. And okay, I'm a good, good. I mean, this is not a gift. I mean, you have worked for it. If that be the case, pé Ọlọ́run wo bó ṣe ń ṣe, àwọn ọmọ dáadáa lọ́mọ yìí dáadáa, ó wá mú wá kọ́ bẹ̀. I mean, it's not a gift. Kò ń ṣe ẹ̀bùn mọ́, kò ń ṣe orí ọ̀fẹ́ mọ́. I mean, you have worked for it. Ó ṣiṣẹ́ fún ni. But no, not because you are good, not because you are, yeah, not because of that. He put the name there before the foundation of the world. Ó kọ orúkọ ẹ síbẹ̀ before the foundation of the world. Ó ti kọ orúkọ wọn. Ó ní before there's a book before the foundation of the world, the name has been written. Even though ó ti kọ, Olúwa ti kọ síbẹ̀. Hallelujah. Ó ti kọ síbẹ̀. Praise the Lord. Ẹ pe orúkọ Jésù nínú ìwé, inú ìwé ìyè rẹ. And one thing is that Ọlọ́run mọ, ó mọ ọjọ́ ìbí ẹ, ó sì mọ ọjọ́ tí èèyàn kú. I think two things in life: ọjọ́ ìbí èèyàn, the day of your birthday, and the day of death, ọjọ́ ikú. Ọlọ́run bó kò sí lè tọ́, Ọlọ́run ò mọ̀. So ó mọ̀ from the beginning to the end. Ó mọ ohun tó lu ẹ̀, ó mọ ọjọ́ náà, ó jẹ́ sí gbogbo ẹ̀. Not that some people say, oh, Ọlọ́run lè kọ orúkọ ẹ, àwa parẹ́. That mean it's not all knowing. Tọ́lọ́run bá kọ orúkọ ẹ síbẹ̀ tó máa tó parẹ́, tàbí kò mọ kankan nìyẹn, tàbí kò rí ẹ tán. Tọ́lọ́run bá kọ orúkọ mi sínú, tọ́lọ́run bá fẹ́ kọ orúkọ yẹn sínú yìí tó máa tó parẹ́, tàbí kò rí tán nìyẹn. Pé Ọlọ́run á kọ orúkọ, á tó wà lọ parẹ́, tàbí kò mọ nǹkan kan tán nìyẹn. It's not all knowing. Kò rí òpin èèyàn. Ọlọ́run ò ní kọ orúkọ yẹn sínú yẹn pẹ̀lú mi àní pé ó fi pẹ́ńsù kọ. Pẹ́ńsù ni èèyàn ló fún pẹ́ńsù rẹ̀, pé Ọlọ́run fi pẹ́ńsù kọ Kò tí fi bẹ́ẹ̀ oríṣiríṣi theological aspect of life. Bó fi pencil àmì àní ó fi pencil kọ Ọlọ́run, pencil lọ́lọ́run fi kọ orúkọ ẹ̀. Tó bá yá, ó lè parẹ́. Pencil kò tí kọ pẹ̀lú pen, kò ní kọ́, kò ní kọ́, kò ní kọ́, torí Ọlọ́run ni. Ẹni tí ò ní kọ́, ó ti mọ̀ pé òun lè kọ́. Júdásì, ó mọ̀ pé ọmọ ègbé ni. Ó ní Júdásì, as long you want to save him, ṣùgbọ́n kò yẹ pé Ọlọ́run yàn pé Ọlọ́run select ẹ̀ bọ́ ló máa ṣe ègbé o Jésù, ṣùgbọ́n Ọlọ́run ti mọ̀ pé ọmọ ègbé ni. Ó sì rí Peter pé Pétérù, èṣù fẹ́ ní ọ, ṣùgbọ́n ó rí ọkàn rẹ̀ náà. Ṣùgbọ́n mo gbàdúrà fún ọ kí ìgbàgbọ́ rẹ má ṣe yẹ̀. Àwọn méjèèjì wọ́n jọ dẹ́ṣẹ̀ ní o. Peter náà dẹ́ṣẹ̀. Ohun tó yàtọ̀ ni pé Judas gba owó lórí Jésù, Peter ò gba owó. Peter òun ṣépè ní ayé òun tó o bá mọ ẹni yìí, ayé mi ni màmá yìí mi dẹ̀ màmá yìí rí o, ayé òun o. Àwọn méjèèjì dẹ́ṣẹ̀. Ẹ wò kan ó gbàdúrà fún kan, ẹnìkan kò gbàdúrà. Even though at that moment again, ah, ó ní talẹ̀ èmi bí àbí ìwé mi, gbogbo yẹn sọ pé ṣé èmi ni àbí ìwọ ni? Ẹ̀mí èṣù sì wọnú ẹ̀ lójú ẹsẹ̀, ṣùgbọ́n ìgbàlà ò sí fún un. Ó commit suicide, ó parẹ́. It's not kò repent. Guilt ló mú. Kò repent of his sin, but he felt the guilt of it. There's a difference between guilt and there's a difference between repentance of sin. Guilt ló mú ọkàn ẹ̀ pé ah, ó ń ṣe nǹkan burúkú, but it's not a repentant heart. Pétérù, ó ronúpìwàdà ni, ó ronúpìwàdà, and Jesus Christ restored him back. Ẹ pọ orúkọ Jésù. Ìwọ orí ọ̀fẹ́, dájú fún mi o. Ìwọ orí ọ̀fẹ́, dájú fún mi. Orí ọ̀fẹ́ ìgbàlà dájú fún ayé àwọn ọmọ mi. Mo sọ fún mo nípa Ọlọ́run ló sọ fún yàn pé kó gbàdúrà pé ọlọ́mọ fẹ́ kó gbàwẹ̀ fún ọmọ tó ń yìnbọn kiri, ọmọ tó ń yìnbọn kiri, tí ń yìnbọn kiri àdúgbò, tí ń pò ọmọ yẹn, ọmọ Ghana ti lè pààyàn rí ìrìnlẹ̀, ṣùgbọ́n ẹnìkan ń gbàdúrà fún, màmá ẹ̀ ń gbàdúrà fún ẹ o, ṣùgbọ́n màmá rẹ̀ ó màmá ọmọ yẹn ń gbàdúrà fún ẹni kókó gbàdúrà fún ìgbàlà fún ilé rẹ̀, pé kọ́lọ́run kó fi ìgbàlà fún ilé rẹ̀, kó fi ìgbàlà fún ọmọ rẹ̀. Orí ọ̀fẹ́ ni, is a gift of God. Ẹ pe orúkọ Jésù. Ìwọ orí ọ̀fẹ́ Ọlọ́run, lábẹ́ bó ti wulẹ̀ kó rí, kó wá ayé mi rí. Ẹ pe orúkọ Jésù. Ìwọ orí ọ̀fẹ́ Ọlọ́run, the grace of God, let that grace locate you. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ìwọ orí ọ̀fẹ́ Ọlọ́run, wá ayé mi rí. Màkàlíbàkú ṣàtàlíbàkàyàbò liprendo papushoto pẹrẹpẹtẹ. Ìwọ orí ọ̀fẹ́, lábẹ́ bó tilẹ̀ kó rí nínú ànẹ́mọ̀ kò ṣíndélébò kàpáyàbà, tell the grace of God to find you. Ìwọ orí ọ̀fẹ́ Ọlọ́run, wá mi rí o. Ìwọ orí ọ̀fẹ́ Ọlọ́run, wá mi rí, wá ilé mi rí. Ìwọ Jésù, ṣe mí lógo. Manana masọ́tòtòlíà. Ìwọ Jésù, ṣe mí ní ògo sẹ́. Màyíkà bárọ̀bà tútẹ̀lẹ̀. In Jesus' name we pray. How do we get into this of the grace? Walk faithfully with God. That's what it is. Jẹ́ kí ọkàn rẹ wà ńbẹ̀. Jẹ́ kí ọkàn rẹ gbọgbẹ́ fún Ọlọ́run pátá. He knows your weakness. Ó mọ ẹ̀ṣẹ̀ rẹ. Ó mọ ẹ̀ṣẹ̀ Pétérù. Ó mọ̀ Pétérù. Ṣèbí jẹ́ Pétérù ló sọ fún Jésù pé Jésù ọmọ Ọlọ́run ní ọ̀gá ògo. Ẹni tó sọ bẹ́ẹ̀ lẹ́pa Jésù pa Sátánì, padà lẹ́yìn mi o. He knows who you are. Some people are doing things when their heart is not there. Ọlọ́run mọ ọkàn èèyàn. Olè mí ń jalè báyìí, Ọlọ́run sì mọ ọkàn ẹ̀. Ìbá arákùnrin kan, mo ní sọ nípa arákùnrin kan. Arákùnrin yóò ṣe Ṣínà Rambo ni máa ń tán pè ní Ṣínà Rambo yẹn àbí? Okay, I was listening to his testimony. Gbogbo àtó ń jalè, tí ń rob, tí ń rob rob, Ọlọ́run ọkàn ẹ̀ pé ẹni ọmọ mi ni, ẹ má worry. Bẹ́ẹ̀ ni mo sọ. Ẹnìkan sì wà ní chọ́ọ̀chì ẹ̀ pé ìwọ kẹ̀, òun sọ ọmọ mi ń bí ọkàn wá ni. Bẹ́ẹ̀ ni òun sì ń rob, ṣùgbọ́n Ọlọ́run sọ pé ilé ọmọ mi ni. Ẹlòmíà sì wà ní chọ́ọ̀chì, ó máa ká òkè, hallelujah, òun ṣe tèmi, torí nǹkan kan ni ọkàn rẹ̀. Ọkàn ni o. Olè lè máa jalè, ṣùgbọ́n ọkàn rẹ̀, Ọlọ́run rí, Ọlọ́run mọ ọkàn yẹn pé orí ọkàn ẹ̀ dẹ́ṣẹ̀. Ọlọ́run rọ́kàn mi kì í máa dẹ́ṣẹ̀. Ìyẹn kọ́ mo sọ o. Ọlọ́run rọ́kàn mi kì í máa dẹ́ṣẹ̀. No, no, I'm not saying that. Ṣùgbọ́n Ọlọ́run mọ̀ pé ẹni ti tòun ni. Ẹ pé orúkọ. I have heard the two testimony of people. Arákùnrin kan tó ń pè ní ṣé gòdògòdò àbí lọ́lọ́ mílẹ̀ tán pè, hallelujah. Ẹ olóhùn òṣogùn, olóhùn, I mean, I don't know, olóhùn òṣogùn rí náà yòókù àmà ṣògùn.
Oníjọ́ kan lòun ronú ọkàn òun pé, "Ah, wọ Ọlọ́run." Níjọ́ tó ń mu ló ronú pé, "Ah, wọ Ọlọ́run, níjọ́ ẹ̀ṣẹ̀ tó ń ṣe ayé òun yìí." Níjọ́ yẹn náà dẹ̀ mú. Ó ní àwọn míì tán ti kú tán ti yìnbọn fún. But Ọlọ́run mi àmọ̀ pé wá gba Ọlọ́run àbí pé òun mọ̀ pé Ọlọ́run dáríjì òun. Òun is asking for forgiveness pé òun máa jẹ́wọ́ of my sin. Òun sì mọ̀ pé òun tó ń bá ṣe, tó ń bá tiẹ̀ kú, òun ní ìlàjà pẹ̀lú Ọlọ́run. Don't just go to church and sit down. Ask for the grace of God. Torí Ọlọ́run mọ àwọn tiẹ̀. Ọlọ́run mọ àwọn tiẹ̀. Ọlọ́run mọ àwọn tiẹ̀. Ẹ pe orúkọ Jésù. Olúwa, forí ọ̀fẹ́ fún mi sẹ́ẹ̀. Lónìí máa ráyọ̀ mi gbà o. Lónìí máa ráyọ̀ mi gbà. Lónìí máa ráyọ̀ mi gbà o. Lónìí máa ráyọ̀ mi gbà sá. Bàbá o, dandan ni kò ṣe o. Torí Ọlọ́run ayọ̀ ní ọ̀sẹ̀. Lónìí máa ráyọ̀ mi gbà. Kábíyèsí ńlá bàbá mímá. Lónìí máa ráyọ̀ mi gbà o. Ẹ fi fún mi. Lónìí máa ráyọ̀ mi gbà. Ayọ̀ ìgbàlá ńlá. Lónìí máa ráyọ̀ mi gbà o. Bàbá mi o. Lónìí máa ráyọ̀ mi gbà. Ó yá o. Dandan ni kò ṣe o. Torí Ọlọ́run ayọ̀ ní ọ̀sẹ̀. Lónìí máa ráyọ̀ mi gbà. Ẹlẹ́dàá kó fún ọ láyọ̀ rẹ sẹ́. Ayọ̀ lórí ọmọ o, lórí ọkọ. Ayọ̀ lórí ilé rẹ ni. Let God give you that joy. Ayọ̀ kó wọlé tó ayé rẹ mò ń wíṣẹ́. Ayọ̀ ní gbogbo ọ̀nà lórúkọ Jésù. Let the joy of God find you. Ayọ̀ lórí iṣẹ́ rẹ, lórí ẹbí. Kọ́lọ́run kó fún ọ o, kó ráyọ̀ rẹ gbà lórí ohun gbogbo. Bàbá, dandan ni kó ṣe o, torí Ọlọ́run ayọ̀ ní ọ̀sẹ̀. Lónìí máa ráyọ̀ mi gbà, lónìí máa ráyọ̀ mi, lónìí máa ráyọ̀ mi gbà. Ó yá, sọ bẹ́ẹ̀ ṣe lónìí máa ráyọ̀ mi gbà lórí ọmọ rẹ, lórí ọkọ, lónìí máa, ó yá, lórúkọ Jésù. Lónìí máa ráyọ̀ mi gbà. Ayọ̀ tọkàn rẹ ń fẹ́ lórúkọ Jésù. Lónìí máa ráyọ̀ mi gbà lórí ilé rẹ o, lórí ẹbí rẹ. Lónìí máa ìmọ̀ kàṣà dáadáa. Ó yá, lórúkọ Jésù ni mo wí sẹ́. Lónìí máa ráyọ̀ mi gbà. Lórúkọ Jésù mo sọ̀rọ̀ jáde. Lónìí máa ráyọ̀. Òkú dandan lákọ́lọ́run kó gbélé ọ lọ́wọ́. Lónìí máa ráyọ̀ mi gbà nínú àdúrà yìí. Ọlọ́run mi lónìí máa ráyọ̀ ìgbà. Ó yá, gba ayọ̀ rẹ, ayọ̀ ìgbàlà rẹ o. Lónìí ẹ̀lì àkàsàtàyàbà. Ó yá, gba ìṣẹ́gun rẹ, bàbá mi máa. Lónìí máa ráyọ̀ mi gbà. Ẹ pọ orúkọ Jésù. Olúwa, ṣe tèmi láṣẹ pé lónìí. Father, perfect my own. Ẹ pọ orúkọ Jésù. See, the Lord will perfect things that concerns you, that concerns you. Ọlọ́run yóò mú ohun tó kàn tiẹ̀, òun ó sọ di pípé. Ẹ pé orúkọ Jésù. Olúwa, ṣàṣepé oore rẹ nú ayé mi. Olúwa, let God finish his work. Olúwa, ṣàṣetán oore rẹ lórí mi lónìí. Kàbákù ṣáńdà lèbò kò ṣáńtà lèbò. Ẹ pe orúkọ Jésù. Màkàndédébò kò pẹ́ẹ́rẹ́ bàtà. Ẹ pe orúkọ Jésù kí Ọlọ́run kó ṣe àṣepé oore rẹ̀ lórí ayé rẹ. Ìkàlíbà kàmbárúbákú ṣètẹ́lẹ́bọ̀. No more hindrances, no more obstacle, no more failure in the name of Jesus. Kò gbúdọ̀ sí àṣetìmọ́ ní ọ̀nà mi. Ọmọlọ́run lanu kó gbàdúrà. Ayé mi ò gbúdọ̀ mú lámùbọ́ mọ́. Somebody pray. Ayé rẹ kò gbúdọ̀ mú lá. No more disappointment. Somebody lift your voice to God and tell him, no more disappointment in your life. O gbúdọ̀ láṣetìmọ́ ní ayé rẹ ní mo kò bá kápá sotótó lékelébọ̀. Orúkọ Jésù dáadáa.
Ojú ò gbúdọ̀ tì ọ́. Màyí lè bò kó pẹpẹ sí tẹ́lẹ̀ ẹ̀ rìbàkàmbàtú tẹ̀lé pàdé. Ojú ò gbúdọ̀ tì ayé ọmọ rẹ. Mòkò ṣáńdálé boko payaba. Ó dán kí ìyanu rẹ ṣẹlẹ̀ sẹ́. Ó dán ní orúkọ Jésù. Manana makuso toto likelebo. Let God begin to do great things in your life. Kó Olúwa kó bẹ̀rẹ̀ sí ṣòun lánàá ayé rẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. Somebody open your heart to God. Èèyàn kan gbé ohùn rẹ sókè sí Ọlọ́run. Lìpẹ̀rẹ̀ bàkú pàkàsàtàtàtà. Ó dá kí ohun ńlá kó ṣẹlẹ̀ lórí rẹ lónìí. That great things must happen in your life. Mayele boko sondo boko ṣàtàyàbà. Orúkọ Jésù. Ó dá kí ayé rẹ kó gbáre tí ọkàn rẹ ń fẹ́. Let God begin to do that great thing for you. Kí Ọlọ́run kó bẹ̀rẹ̀ sí ṣòun ńlá yẹn fún ọ. Let God begin to do that new thing for you. Kí Ọlọ́run kó bẹ̀rẹ̀ sí ṣòun ńlá yẹn fún ayé rẹ ní. Somebody open your heart and pray. Èèyàn kẹ́kọ̀ọ́ lanu kó gbàdúrà. Let the battle of your life. Jẹ́ kí ogun ayé rẹ kó parẹ́. Ní nana makuso toto lekelebo. Le prendo boko shando bakushatayabo. Le prendo boko perebeka satayaba. Kí ogun ayé rẹ kó parẹ́ lónìí. Le prendo boko sante lebo kapayaba. Ní orúkọ Jésù. Let all my battle, let all my struggle ikalabakusetelebo come to an end in the name of Jesus. Kí ìjàkadì ayé mi o. My ili pori bakusha tu bakusha telebo. Lift your voice and begin to pray that Lord Jehovah God to put it to an end in the name of Jesus. Olúwa bá ogun ayé mi wí pápátá lọ́wọ́lọ́wọ́. In the name of Jesus, let God arise to fight your battle. Kí Ọlọ́run kó dìde gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, Olúwa fún mi ní ayọ̀ tí ọkàn mi fẹ́. Lord, give it to me. That my joy that my life is praying for. Ayọ̀ tí ayé mi ń fẹ́. That joy that my life is asking for. Ayọ̀ tí ayé ọmọ mi ń fẹ́ yẹn. That joy that your life of your daughter is crying for. Ayọ̀ tí ọkàn mi ń béèrè fún. That joy that my life is crying for. Ẹ pé orúkọ Jésù, Olúwa fún mi lónìí. Lord, give it to me. That very joy that my life is seeking for. Ayọ̀ tí ọkàn mi ń fẹ́ yìí. Ìwọ ayọ̀ ìgbàlà yìí. Yíká bàbá ìwọ ayọ̀ àṣeyọrí yìí. This joy of salvation. Ìwọ ayọ̀ ìṣẹ́gun yìí. This joy of victory. Ìwọ ayọ̀ ohun ọ̀tun. The joy of a new things. Wọnú ilé mi lọ, come into my life. Wọnú ilé mi lọ, come into my life. Ìwọ ayọ̀ àṣeyọrí, the joy of success. Ìwọ ayọ̀ ohun rere, the joy of fruitfulness. Ó yá, wọnú ayé mi. Enter into my life. Gbogbo agbára tí ń lé jìnnà. Every power that is sending it away. Gbogbo agbára tí ń dènà ayọ̀ mi sẹ́. That is robbing me of my joy. Èyí tó ń dènà ayọ̀ ayé mi. K'Olúwa kó dojú ti agbára náà. Olúwa fún mi ní ayọ̀ mi sẹ́. Somebody open your mouth and begin to pray. Orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa fún mi ní ayọ̀ tí ọkàn mi ń fẹ́. Somebody tell the Lord that Lord should give that joy that your life is crying for. Ìwọ ayọ̀ mi wọlé wá. Ìwọ ayọ̀ mi lórí iṣẹ́ mi. Inanamaku papapa sutototo likelebo katayaba. Inenemoko baku papapa setelebo. As that dolinenemoko shatayebo. Let that joy come. Ìwọ ayọ̀ lórí ọmọ mi gbogbo. That joy upon my children. That joy upon my life. That joy upon my marriage. Somebody pray to God. Ẹ pe orúkọ Jésù mi tẹ́ wá. Ìwọ ayọ̀ àṣeyọrí yìí tí ọkàn mi ń dù. Ìkàlíbàkúṣàtẹ̀. In Jesus' name we pray. If you have not yet be a blessing to somebody by sharing it, do that this morning. Tó o bá ti jẹ́ alábùkún fún ọmọnìkejì rẹ láti fún ní láti pín àdúrà yìí fún ẹ ṣe kankan. Hallelujah is a blessing. Tó o bá ti jẹ́ alábùkún fún ọmọnìkejì rẹ láti o lè ṣe. You share it, and I say we share it by day. If you have the strength, it's okay. You share it by day. Today is 7. If you can do that, kò pọ̀ jù. No, I mean that you share it to seven people. That's what I'm saying. And then when I say it, you share it to seven people. Not you share it to your méjì. So when I say share it by follow by day, you share, you find seven people. So if it's one day, you share it by one day. Hallelujah. Just be a blessing. Hallelujah. I say don't have the thought that you are sharing me. Anytime you have that thought, put it off. You don't have to do that. And God can still bless you. Yes.
Because o ṣí àyè, Ọlọ́run ní bùkún ẹ. No, no, no. Ọlọ́run á bùkún. Hallelujah. Ọlọ́run á bùkún ẹ. When you don't, you still fulfill it. There's not grace of God flows, but it's good. There's a reward for everything in heaven. Whether you share it, God will still bless you. Well, Ọlọ́run ní bùkún, Ọlọ́run will bless you. But it's good to serve the Lord with joy. Hallelujah. Ọlọ́run á bùkún Olúwa, àdúrà gbà yín sọ́kà àdúrà yóò nígbà gbà ó kàn dá fún ìmọ̀ ọkàn lọ́lọ́run máa ń wọ̀ ọkàn tó gbọ́n pẹ̀mí ní ṣe lọ́lọ́run fẹ́. Hallelujah. Ẹ pe orúkọ Jésù sẹ́. Olúwa jọ̀ọ́, today put an end to that power. Olúwa fi òpin sí agbára yẹn. Put an end to that strength. Fi òpin sí ipá yẹn that deny me of my joy. Èyí tó ń jí tó ń jẹ́ kí ò jẹ́ kí tó jẹ́ kí ayọ̀ mi wá. Èyí tó ń já mi kulẹ̀ lórí ayọ̀ mi. Olúwa fi òpin sí agbára yẹn. Put an end to that power. Olórí ogun Persia, that spirit of in that Persia. Òun ló jẹ́ kí Daniel ní ìjákulẹ̀ lórí ayọ̀ rẹ̀. That is making Daniel to fail upon that joy. Ẹ pe orúkọ Jésù níbi tó wà. I want to call that Jesus wherever you are. Pe orúkọ Jésù, fi òpin sí fún agbára tí ń já mi kulẹ̀ lórí ayọ̀ mi. That is denying you of that joy. Pé Ọlọ́run kọ́ ló fẹ́ fún ọ. God want to give to you. Why God don't want to give to us when he told us to ask him? Ah, kí n sọ pé kẹ́ béèrè nǹkan nìsín kí n má wàá fẹ́ fún yín. Èèyàn ló máa ń ṣe yẹn now. He is a man that is doing that. Pé ask me whether he's powerless to it, whether he's not able to do it, whether he's not èèyàn nìyẹn. But God is able at all time. He's more than able. He's sufficient enough. He's not going to beg anybody to do it for you. Ọlọ́run ò lọ bẹ̀yàn bó lè bẹ̀yàn ṣe nǹkan. Ọlọ́run lọ bẹ talẹ́ni náà tọ́lọ́run fẹ́ bẹ̀ pé jọ̀ọ́ tó Ọlọ́run bá mi ṣe lóore. Àfẹn tí ò bá fẹ́ gbọ́ràn. Ṣé o fẹ́ gbọ́ àbó ò fẹ́ gbọ́? Fáráò nìkan jẹ́ wọn lọ. Let these people go. Fáráò sọ pé wọn wà ní lọ. Mo ní wọn nìkan jẹ́ lọ. Bí àwọn kan sọ pé Bíbélì pé Ọlọ́run ṣe Fáráò lọ́kàn yìí láti parun. Pé Ọlọ́run ló mọ̀mọ́ no. Fáráò kọ́kọ́ ti ṣe ọkàn ara ẹ̀ lé fún ìparun rẹ̀ di. Ọlọ́run wá strengthen ìparun yẹn lọ́lọ́run ṣe fún pé Ọlọ́run fẹ́ pa Fáráò ló pa náà. Fáráò ó ti strengthen ọkàn ẹ̀ ìparun yẹn pé òun ò ní jẹ́ lọ. Ọlọ́run sọ pé kò ní gbọ́. Ọlọ́run sọ pé bó ṣe ẹni tó fẹ́ lọ báyẹn kò ní gbọ́, ẹni lágídí, ṣùgbọ́n màá tún wá màá wá fi kún ìyà ẹ̀. Ọlọ́run ò ní fi kún ìyà rẹ o. Ẹ pe orúkọ Jésù sẹ́. My Lord, whatever power that is standing that don't want me to receive it. Gbogbo agbára tí ń já mi kulẹ̀ lórí ayọ̀ tí ọkàn mi ń béèrè fún. Mo mọ̀ pé o fẹ́ fún mi. I know that you want to give to me. Mo mọ̀ pé o fẹ́ ṣe fún mi. I know that you want to do it for me. Ìdí tó fi ní kí n béèrè nìyẹn. That's why you told me to ask you. Gbogbo agbára ètò fẹ́ já mi kulẹ̀ lórí ayọ̀ mi. That power that want to deny you of that joy. Gbogbo ipá yẹn yìí ni mo kò pèpèpèrè pétététété. Ó yá kí agbára náà kó ṣègbè. Ẹ pe orúkọ Jésù. Ìwọ agbára ńlá, ìwọ agbára yìí, the power that is denying me of this very blessing. Gbogbo agbára tí ń já ire mi kulẹ̀, that is denying me of my joy. Gbogbo ipá, gbogbo ogun tí ayé gbé tì mí yìí ni mo kò pẹ́rẹ́ bẹ́ tẹ̀kẹ̀tẹ̀kẹ̀tẹ̀. Ogun ìran ni, the battle of generation, generation battle. Ogun ilé ni, the battle of the family. Ìka papa sata. Ogun ẹ̀jẹ̀ ni, the battle of the blood. Ètí ń járe mi kulẹ̀. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Why is he doing that? He's doing that to frustrate you to deny God. That's what Satan wants to do to us. To frustrate you just to deny him. That's what he wants from us at all time. Look at the book of Job. He want to frustrate you to deny God, to say no. While you are passing through all those things, is Satan just wants you to deny God. Mi ṣe Ọlọ́run mọ́, mo kú lẹ́yìn Ọlọ́run. And many people have denied him because of their problem. Òní Paul sọ pé what will separate me from the love of God? Bí kò sóhun tí ó yà mí nínú ìfẹ́ Ọlọ́run. So you, every one of us must come to that conclusion in our life. Nothing. And for you, whether you do, man, man, torí, whether you do it for me or you don't do it, I just love you. Má ti torí eré fẹ́rẹ̀ Ọlọ́run. Don't love God because you need anything from him. Love him because of who he is. And tó jẹ́ is your creator. And he has a place for you. Only don't love him because you need something. Olúwa mo fẹ́. That's many people, you are loving him You are praying, you are doing it because you are in need. That's why God is looking and He love you so much. You come to conclusion torí pé mo pé nǹkan tó ń fẹ́ ni, and I love you. Jẹ́ kí n ṣe kíní ẹ̀ lẹ́ǹbẹ̀ until you mature to a point that you go, you love me more than beyond that place. God said to Paul, Paul said, "Heal me." Paul said he went before the Lord. Paul also, God said, "No, no, I'm not. I know that I want you to mature to a place that will love me." At one point, Paul was crying to God, God, look at him, that there is something about your life that I want you to let it be there. Why? Because I can see that your heart is still far. At one point in time, the Paul was sold out to God. They are prophesying to him. Say, "Don't go to Jerusalem." Má lọ sí Jerusalem. Wọ́n ní ẹni tó ní kíni bọ́n ṣe dé. Ó ní òyìnbó Jerusalem yẹn nìkan nìkan. Ó ní òun ń lọ bẹ̀. Kò yẹ kó òun tiẹ̀ wọ́n máa di òun. Ó ní òun fẹ́ lọ kú bẹ̀ ni. To a point, he sold himself even to the point of death for Christ. Pé kò yẹ kó wọn kọ́ tí a máa di òun nìkan. Òun máa lọ kú bẹ̀ ni, òun á lọ kú sí Jerusalem. Ibẹ̀ náà ló gbà kọ́. Because of that love. You must mature to a point that you love God beyond what you need. You must mature to a point to you love Him. Whether you do it, you don't do it. You are my God. Ó ṣe ò ṣe fún mi. Ọlọ́run mi ló jẹ́. And when God can see that in you, like you do it for me. Ó ṣe fún mi màá dúró. Tó ṣe fún mi mò ń lọ. You have never finalized the love for Him. Ó ṣe fún mi màá dúró. Tó ṣe fún mi mò ń lọ. Mo fi ẹlẹ̀ yẹn mo lọ. Ọ̀gá go. Hallelujah. Love Him beyond that. Love Him beyond your needs. And what Satan is doing is to frustrate you. To frustrate you that you will deny him. You will máa fojú ẹ rí dẹ́dẹ́dẹ́ndẹ́. Bó ṣe ń gbà ni mi jẹ́ kó gbà. Bó ṣe ń gbà ni màá yí dànù. Bó ṣe ń gbé wá mi jẹ́ kó tẹ̀ ọ́ lọ́wọ́. Ẹ wá bá agbára náà wí. Wá agbára yìí. Wá agbára pọ́n ni lójú. The power that is troubling my life. Wá agbára tí ń pọ́n mi lójú. Wọ ipá tí ń pọ́n eré mi lójú. That is denying me of my blessing. Let God put that power to shame. Olúwa dójú ti agbára náà. Agbára náà kò ṣègbé. Ìwọ ipá tó dìde sí mi. That power that lies against you. Ìwọ ipá tó dìde sí ayé ọmọ mi. Óyá, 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 ó ti tó gẹ́ o Jésù. Ó ti tó gẹ́ o Jésù. Enough is enough. Jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o Jésù. Onígbà tí n bá ké pe Olúwa, when I call upon the Lord. Olúwa yóò gbọ́ ní ọ̀tá mi yóò pẹ̀yìn dà. And this I know, that the Lord is with me. Silence is not a victory. Dídákẹ́ kìí ṣe ìṣẹ́gun. Calling upon him will bring the victory to you. Képe èyí ó mú ìṣẹ́gun wá no matter what it is. Kò sí bó ṣe lè jẹ́, no matter the years that you have been passing through that thing. Ó ti tó gẹ́ o Jésù bàbá. Ó ti tó gẹ́ o Jésù o. Jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o Jésù. Ó yá, ó yá, ó yá o. Ó ti tó gẹ́ o Jésù. Enough is enough. Ó ti tó gẹ́ o Jésù o. Jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o Jésù. Àrọ́mọbí ayé rẹ kó parẹ́. Ìjákulẹ̀ ayé rẹ kó ṣègbé. Ìnànà máa kó sátà. Agbára tó ní kó máa mọ̀fò lórí ohun gbogbo. Lórúkọ Jésù mo bá wí. Májẹ̀mú tó sọ pé kò ní pass board exam yẹn. That power that say no, you not going to pass it. Ọlọ́run kó tẹ̀rí rẹ̀ bàṣẹ́. Kó yára àánú gbà lórúkọ Jésù. Kó yára àánú gbà lórúkọ Jésù. Ìnànànànànà. Receive the mercy of God. Ó ti tó gẹ́ ìdààmú ayé rẹ o. Ó ti tó gẹ́. Ó ti tó gẹ́ lórúkọ Jésù. Bàbá, ó Jésù. Ọlọ́run fi òpin sí i. Bá ń fi òpin sí, ṣàánú mi. That man was there for 38 years. But when Jesus saw him, he had mercy on him. Ó wò ó sì wo ìyá rẹ̀ bá arákùnrin ti pẹ́ ní. Ó wọ́n bẹ̀ sí ṣàlàyé ohun tí òun ò lè ṣe. I can't do this. Ṣé o fẹ́ gbọ́? Kò ṣe pé ohun tó o lè ṣe mo fẹ́ gbọ́. Báwọn kan ṣáájú ẹ̀kọ́, oore ọ̀fẹ́ dájú fún ọ lónìí ní. The grace, ṣé o nìkan ṣe? Ah, when I say grace of God, when listen, go and study what they call the grace of God. Ẹ lọ máa tó ń tán pè ní oore ọ̀fẹ́. Ẹ lọ wo nǹkan, and God will have mercy upon. Listen, I will have mercy. The man is not only one there. There are many people that are there, but Jesus looked at that man and had mercy on him. Ó wò ó, ó sì ṣàánú fún. Ẹ pọ orúkọ Jésù, wọ ayé mi sẹ́. Ẹlòmíì bá ìyá rẹ̀ kú. Bẹ́ẹ̀ ni mo wí fún ọ. Ẹlòmíì bá ó bá ìyà kú. Ìyá rẹ̀ ó bá kú bẹ́ẹ̀. Some people cannot come out. Ẹlòmíì fà títí tí tó fi kú bẹ́ẹ̀ nẹ. Ẹlòmíì sì jáde ń bẹ̀. Ẹ pe orúkọ Jésù. Ẹ jẹ́ kí oore ọ̀fẹ́ dájú fún mi. Let grace find me. Ẹ jẹ́ kó ó tó gẹ́ lónìí. Enough of this battle. Ogbógun kan gbà kan sí kan kó tó parí kan, ìkan ti yọjú. God, put an end to this failure in my life. Jẹ́ kí òpin kó dé bá ogun yìí. Let put an end to this struggle. Jẹ́ kí òpin kó dé, kó tó gẹ́ ní nànà mọ́ kò bẹ̀rù pẹ̀pẹ́ sẹ̀ tẹ̀tẹ̀tẹ̀. Orúkọ Jésù, jẹ́ kí ogun ayé mi yìí ìlí makaliboko pẹrẹ bàkàtà oyè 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 ogun bí òkè yìí màyílì makupakupaku sàtẹ ogun tí ò fẹ́ kí n rí àánú gbà nànànàmbà kú pẹ̀rú bakupaku sàtà ogun tí ò fẹ́ kí n gbérí fún oore láyé àìlì màkàlì pàwọ́rì sáyà ọmọlọ́run lánàá kò gbàdúrà sẹ́ ó tó gẹ́ o mi gbúdọ̀ rí ogun ìmọ̀ ànáwó agbára jáde gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Olúwa, níbi tí mo ti sọ ìrètí nù, dìde fún ìrànlọ́wọ́ mi. Where I have lost hope. Ìgbà míì nínú ayé èèyàn, èèyàn á fẹ́ á dà pé ìrètí ti sọnù pátá. Morúkọ Jésù dáadáa. Ọlọ́run, níbi tí mo ti sọ ìrètí nù láyé, dá ògo padà fún mi. Sọ fún Jésù dáadáa níbi tó o ti sọ ìrètí nù yẹn. Where you have lost hope. Olúwa, níbi tí mo ti sọ ìrètí nù, níbi tí ìrètí mi ti sọnù. Ẹ ṣú ọ pé mo lè ìrètí sọnù fún Sára. Sára ò ní ìrètí mọ́. Wo ló fi gbà tí Ọlọ́run sọ fún when God told her pé ní ìwòye ọdún tó ń bọ̀ wà lọ́mọ. Ẹ̀rìn kò mọ̀ pé ẹni tó jó síwájú wọn alágbára ni. Kò mọ̀ pé ẹni tó jó síwájú orí ohun gbogbo. Ó ló rẹ́rìn. Ah, mi rẹ́rìn o. No, I did not laugh. No. You say you laughed. You say no, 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 no. Ah, Ọlọ́run ṣe bọ́ wájú Ọlọ́run ló dó sí, ó tún parọ́ wájú Ọlọ́run. Ọlọ́run yìí, Ọlọ́run ò ṣe bẹ́ẹ̀ náà lù. Ah, ó parọ́, ó purọ́ ni ẹ. Iná sọ̀kalẹ̀ jó. Ó ti ó àánú ló dájú fún lọ́jọ́ yẹn. Ẹ má worry, ẹ̀rín yẹn tó rí, ẹ̀rín yẹn á sì á di ayọ̀ fún. Ó ní, is not Jesus Christ the Lord? Remember the angel of the Lord, the angel of the Lord. That angel of the Lord is Jehovah God. That's theophany of Christ, where Jesus Christ, he came in the body of man in the Old Testament. Jésù ló wá yẹn, ló bá sọ̀rọ̀ ọjọ́ yẹn. Jésù ló ń bá sọ̀rọ̀ pé òun Jésù ń sọ fún àwọn ọmọ Ísírẹ́lì pé your father Abraham saw me and rejoiced. Ohun tó ń sọ fún wọn jọ yẹn pé bàbá yín Abraham ó rí mi o, inú ẹ̀ sì dùn. Ohun tó incident ọjọ́ yẹn ló ń sọ fún pé ah, Abraham rí mi náà, ó sì inú ẹ̀ dùn. Wọ́n sọ pé ìwọ yìí ó tí ì pé 33 náà, ìwọ ọmọ kékeré yìí náà, báwo lè Abraham bàbá àwọn tó jẹ́ bàbá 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 wọn rí ìwọ, ìwọ tó ti ó ní before Abraham I am, èmi ní. Lọ ka Bíbélì rárá. Bíbélì sọ pé wọ́n sì fẹ́ pa torí ó pèrè ẹ̀ ní Ọlọ́run. He made himself to be equal with God. Tó sọ pé Ọlọ́run kò bẹ́ná fún, kò ṣe finá sí. Oore ọ̀fẹ́ dájú fún. By this time next year you going to carry your baby. Ó rẹ́rìn because ìrètí ti sọnù.
Ó sọ pé bàbá ọgbọ́n náà kò, he has no pleasure anymore. There is no pleasure in this anymore. Bàbá gan, hallelujah. Bẹ́ẹ̀ ni. But the grace of God was released upon her upon that day. Ẹ pe orúkọ Jésù. Olúwa ṣàánú fún mi where I've lost hope. Ibi tí mo ti sọ ìrètí nù. Ibi tí ìrètí mi ti sọnù. Pé àṣọ tún lè ṣẹlẹ̀ mọ́. Ibi tí mi lérò mọ́ láyé. Where that you don't have any hope anymore. Olúwa dìde kó ràn mí lọ́wọ́. Ask the Lord to Olúwa yà mí lẹ́nu. Ẹnìkan gbàdúrà yẹn dáadáa. If you can pray that prayer, you will testify to God's goodness. Mo ń bẹ́ ẹnìkan sọ̀rọ̀. I'm talking to somebody right now. Ibi tó ti sọ̀rọ̀ ìrètí nù. Olúwa dìde. Agbára Ọlọ́run wà bí lọ́wọ́lọ́wọ́ báyìí o. Mo rí káórí páórí ṣáìdà. Wàá sì rí pé ìyanu yà ṣẹlẹ̀. Ó rí káórí páórí ṣáìdà. Ilé hali hali kó ẹ̀jẹ̀ kìsìtàkìsìtàlẹ̀. Somebody open your heart to pray. Lánàá rẹ dáadáa. Pray and pray that prayer. Lánàá rẹ dáadáa. Ibi tó o ti sọ̀rọ̀ ìrètí nù. Where you have lost hope. Where hope is lost. Ibi tí ìrètí ti sọnù. Ibi tí mi lérò pé nǹkan lè ṣẹlẹ̀ mọ́. Ẹnìkan gbàdúrà, pray that prayer. Wàá sì rí ìyanu. Ọlọ́run yóò dá ìrètí padà fún ọ. Wàá sì mọ̀ pé Ọlọ́run ni. Ìlìnà àwọn kàpírò style. Pray that prayer. Ibi tí ìrètí ti sọnù. Ìnana mo kó pero sátẹlẹ̀bà. Ibi tí mi lérò mọ́. Mọ orúkọ Jésù dáadáa. Ìwà agbára àjíǹde dá ìrètí padà fún mi. Restore back to me in Jesus' name. We pray. Thought that hope is lost. Máa rò pé òun á kú sínú àìsàn yẹn because he was there for so long. The man was there for so long. The man was there for 38 years. Believe that, ah, ṣé òun tún lè di èèyàn mọ́? When Jesus Christ was talking to him, what is given is just giving an excuse to him why he cannot do this, why people are going ahead of him. But the hope was restored to him that very day. Ìrètí padà sínú ayé ẹ̀ lọ́jọ́ yẹn. Mo fẹ́ kó o porúkọ Jésù, màmá. I want you to call that Jesus. Olúwa dá ìrètí padà fún mi. Lord, restore hope back to me. Olúwa dá ìrètí padà fún mi. Lord, restore hope back to me. Ìrètí ògo padà wá. Let the hope of blessing be restored back to my life. Ìrètí ìyanu padà wá. The hope of miracle restore to me. Ìrètí àṣeyọrí padà. Ẹnìkan mo ní kó gbàdúrà, àsọtẹ́lẹ̀ mo sọ fún ẹ o. I release a word of prophecy over your life that if you can pray that prayer, ibi tí ìrètí ti sọnù, that thing there is no hope anymore, Olúwa dá ìrètí padà, dá ìrètí ògo padà fún mi in the name of Jesus. Where the hope is lost, ibi tí ìrètí ti sọnù, ní orúkọ Jésù, ibi tó sọ pé kò lè ṣeé ṣe mọ́, ibi tó sọ pé ò lè rí gbà mọ́, somebody pray, let God restore hope back to you. Ẹ dá ìrètí padà fún mi. Ó yá, ó yá, wà lẹ́rìí. Somebody pray. Ilimoko perepesekete rabakushandelebokapa lebrendo suto perebate. Ó máa lẹ́rìí orere yẹn. You going to have that testimony of that good news in the name of Jesus. Gbàdúà ní gbàdúà. Ibi tí ìrètí ti sọnù, Olúwa dá padà fún mi. Let God restore hope back to you in the name of Jesus. Hope today, ìrètí ńlá, Olúwa dá padà fún mi ní orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ dá ìrètí padà fún ayé mi. Let hope be restored back to your life. Ẹ dá ìrètí ògo padà. Màyí lè boko péré bẹ̀tẹ̀kẹ̀tẹ̀. Ọmọ náà lanu kó gbàdúrà. Ọmọ náà pé Jésù mi tó wà yẹn, ìrètí ògo padà wá. Let hope be restored. Ẹ jẹ́ kí ògo padà wá sórí ayé mi. The hope be restored in my life. Ẹ pe orúkọ Jésù, màmá lè barabaka papasate mereboko pereboko ṣetele rebaka balabako sotole riboko sonto tereboko po liprendele bokosa. Mo pa ní àṣẹ lónìí, ìrètí ògo padà wá in the name of Jesus to your life. I pray. Where hope is lost, ibi tó ti rò pé kò lè ṣeé ṣe mọ́, ibi tó ti rò pé kò rí gbà mọ́, mo sọnù agbára Ọlọ́run alààyè lónìí. I release a word upon your life. Ibi sọ́sọ́ pé ó ti o pé lẹ́tà ayọ̀ yẹn àwọn ò lè fún ẹ, ní orúkọ Jésù, Ọlọ́run májẹ̀mú ìpè màílì hali pakasaita, ọba aláàánú ńlá, ní orúkọ Jésù, dá ìrètí ògo padà fún wa. Let there be restoration of joy. Ibi tí ìrètí ti sọnù fún ọmọ rẹ ní nínú mo kò pẹ́ẹ́rẹ́ pàtàkì, ibi tí wọ́n ti gba ìrètí lọ, let God restore hope back to you. Olúwa kó dá ìrètí padà fún ọ. Ó yá, gbà á. Receive it in the name of Jesus. Lónìí ni Májẹ̀mú ọ̀rọ̀ Ọlọ́run kó wá sí ìmúṣẹ fún ọ. Májẹ̀mú agbára rẹ̀ kó gbélé ọ lọ́wọ́. Ó yá, gbà padà, gbà padà, gbà padà. In Jesus' name we pray. I have few minutes to go. You can just be a blessing to somebody. Ẹnìkan nílò rẹ̀, fi ránṣẹ́ sí. Hallelujah. Ẹnìkan nílò rẹ̀, ẹnìkan nílò àdúrà ní ayé wọn. Praise the Lord. I want you to pray that prayer one more time. Hallelujah. Fẹ́ kó gbàdúrà lẹ́ẹ̀kan sí. Olúwa, níbi tí ìrètí ti sọnù fún mi, where the hope is lost. Ìgbà míì èèyàn dé ìkóríta, you someone be at the junction of life, you don't know what to do anymore. Èèyàn dé ìkóríta kan and you don't know what to do, you don't know what to do anymore. Èèyàn ò ní mọ nǹkan tó yẹ kó ṣe mọ́. At that junction tó wà lónìí yẹn, tó dà pé kíní yẹn, ah, ṣé mo tún lè rí kíní yẹn mọ́ láyé mi? Ah, ṣùgbọ́n agbára Ọlọ́run, agbára Ọlọ́run wà síbẹ̀, agbára Ọlọ́run wà síbẹ̀ o, bàbá mímọ́. Agbára Ọlọ́run wà síbẹ̀ o, Jésù mi kò rebi kan. Agbára Jésù wà síbẹ̀, agbára Ọlọ́run wà síbẹ̀ o, agbára Ọlọ́run wà síbẹ̀ o, Jésù mi kò rebi kan. Óyá, óyá, óyá o, bàbá o, agbára Jésù wà síbẹ̀. Say it. Agbára Ọlọ́run wà síbẹ̀ o, agbára Ọlọ́run wà síbẹ̀ o, bàbá. Jésù mi kò rebi kan. Agbára Ọlọ́run wà síbẹ̀, ó wà síbẹ̀ o. Agbára Ọlọ́run wà síbẹ̀ o. Ayé rẹ kó farahàn ilé àkàtàyà. Agbára Ọlọ́run wà síbẹ̀ o. Jésù mi kò rebi kan. Ó wà síbẹ̀ o. Agbára Ọlọ́run wà síbẹ̀ lórí ayé rẹ ni o, lórí ọmọ rẹ ni. Agbára Ọlọ́run wà síbẹ̀ o. Ó ṣèyanu. Agbára Ọlọ́run wà síbẹ̀ o. Jésù mi kò rebi kan. Jésù ọ̀kan ni lónìí, ọ̀kan ni lánàá, ọ̀kan ni títí ayé. Agbára rẹ̀ pọ̀, agbára rẹ̀ ga. Àwọn èèyàn yìí fẹ́ rí agbára rẹ̀, Jésù, bíi ti gbàánì. Ó yá, ṣèyanu. Ó yá, dá ìrètí padà sínú ayé àwọn èèyàn yìí. Ó yá, gba kìnìún ayé wọn lẹ́nu mọ́. Paramọ́lẹ̀ tí ń bẹnu ayé wọn tẹ́rì. Jẹ́ kí ayé wọn kó rí ògo rẹ, bàbá o. Jésù. Bàbá o, agbára Ọlọ́run wà síbẹ̀. Agbára Jésù wà síbẹ̀ o. Bàbá o, agbára Ọlọ́run wà síbẹ̀ o. Jésù mi kò rebi kan. Ó wà síbẹ̀ o. Agbára Jésù wà síbẹ̀. Ó wà síbẹ̀. Agbára Jésù wà síbẹ̀ o. Ni mo wí o. Ó agbára Jésù wà síbẹ̀, bàbá. Jésù mi kò rebi kan. Hallelujah. Bẹ́ẹ̀ kó orúkọ Jésù bá sọ pé agbára Ọlọ́run wà. If I'm telling you that there's a power of God and you don't see it, you will not believe. But God wants us to go beyond that, I know, but truly you will not believe. Ah, ẹjọ́ tó Ọlọ́run jẹ́ kí n kúrò nínú ìlú nǹkan kan bì yìí o. Máa yẹn kàn sọ pé agbára Ọlọ́run wà ń bẹ dáadáa dúró, agbára Ọlọ́run àrí. Ohun tó máa mú ọ gbàgbọ́ is when the miracle that will lift up your faith. God is a miracle is a sign to lift our faith up before God. But it goes beyond that. But it can lift up your faith. Ó máa mú ọ gbàgbọ́.
When God give that hope back to your life, tọ́lọ́run bá dá ìrètí yẹn pàtẹ́ bá ṣe ń sọ̀rọ̀ lénìí, ohun tẹ́ bá wá kẹwàá kúrò wá ṣe bẹ́ẹ̀ fún yín. Ah, ẹ wà máa pé Ọlọ́run alágbára lọ́lọ́run yá, Ọlọ́run máa ṣe ìyanu máa wà lọ́wọ́ Ọlọ́run yìí. Ohun tó dáa kẹ́ ẹ fi rí ìyanu yẹn. Ní ìgbà the last time, I want you to pray to God upon that prayer. Olúwa, ibi tí ìrètí ti sọnù fún mi, where there is no hope for my life anymore, ibi tí wọn pé kò ń ṣe irú mi lọ́ máa fún mọ́, pé it's not my type they're going to give to anymore, ibi tí máa yà sí mọ́, Olúwa wá dìde. Àwọn ọmọ Ísírẹ́lì, òkun pupa níwájú, Fáráò lẹ́yìn, ìrètí ti pin pátá. Gbogbo wọn sọ pé à ó bá jẹ́ káwọn kú sí Egypt, kò bá dáa. Ṣùgbọ́n bí tí ìrètí ti pin, Olúwa ní ẹ tẹ̀síwájú, ọ̀nà sì là. Ẹ pe orúkọ Jésù. Ẹnìkan, àdúrà rèé, wàá sì rí agbára Ọlọ́run. Olúwa, níbi tí ìrètí ti pin, ibi tá ẹ rọ pé tó bá ti kan rú mi báyìí, kò ṣeé ṣe mọ́. Ai mọ̀káìlì power ṣáìdà. Ibi tá ẹ sọ pé tó bá ti dé báyìí, when this type, tó bá pé ru eléyìí ni, kò sí nǹkan tó lè ṣe mọ́ sí i. Ilé mọ̀káìlì power ṣáìdà. Oh, wáìlì kọ́ọ̀lì power ṣáìdà, ilé káìlì power ṣáìdà. Tó bá ní pé irú àìsàn yìí kò ilé káìlì power ṣáìdà bẹ́ẹ̀ kò lè ṣeé ṣe mọ́, ẹ gbé orúkọ Jésù. Níbi tá ìrọ̀pọ̀ ti parí o, ibi tèmi náà rò pé ah, ilé àmàkálẹ̀ àmì ẹ̀ máa bí ń ṣe máa, ó yẹ Olúwa dìde, kí Ọlọ́run kó náwó agbára ẹ̀ lórí ọmọ yẹn. Mọ̀ọ́lì kárí pọ́ọ́rì pọ́ọ́rì strictalia lórí ọmọ yẹn mọ̀kólì abakú ṣàyìlá. Let God stretch forth his hand now. Ìwòsàn Ọlọ́run kó wọlé wá lórí iṣẹ́ yẹn. Ìyàgbá Ọlọ́run kó gbé ọ dìde. Agbá tó ṣí Ànà nínú, agbá tó ṣí Elizabeth nínú, agbá tó ṣí nínú bèkátà, tó ṣí Sára nínú ní arúgbó ọjọ́ rẹ̀, ní arúgbó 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 ẹ̀ tí Ọlọ́run sì ṣí nínú. Mòólì pèrí pèpè pèsètè. Let your womb open. Ìyanu yẹn kó ṣẹlẹ̀. Ó yá, gbà padà. Receive that hope back. Ó yá, gba ìyanu yẹn. Ọlọ́run májẹ̀mú, mo sọ sínú ayé àwọn tó wà ní àdúrà yìí láàárọ̀ yìí, gbogbo ohun tó ń dààmú ọkàn wọn pátápátá, ibi tí ìrètí ti pẹ́, níbi tó ti tà, ṣèbó tó ní kí wá sọ fún wọn rèé pé kó gba ìtúsílẹ̀, pé kó gba ìdáláre, pé kó gba ìdáǹdè. Gbogbo ẹ̀ tí ayé dè pátápátá, gbogbo ẹ̀ tí ayé ti gba ọjọ́ rẹ̀ lọ, that you have lost hope, tó pé kò sọ nípa àwọn ti tilẹ̀kùn, ní orúkọ Jésù, ní àárọ̀ yìí, ó yá, gba àyànú. Àmín. Mi gbọ́ miẹ́lì káórí pàórí ṣàyà níbi tó lérò yẹn táyọ̀ sọ pé àwọn ti parí iṣẹ́ lórí ẹ̀. Ó yá, lórúkọ Jésù, ẹ rà àánú gbà. Àmín. Receive the mercy of God. Where hope is lost, let God restore back to you. Ìyanu yín kó ṣẹlẹ̀. Ẹ lọ pẹ̀lú ìdáláre. Kẹ̀sì padà pẹ̀lú ẹ̀rí. Ó ti rí bẹ́ẹ̀. Ó ti rí bẹ́ẹ̀. Ó rà àánú gbà. Receive that mercy. Àdúrà rẹ gbà. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Sọ bẹ́ẹ̀. Àmín. Àmín lórúkọ Jésù. Sọ pé láàárín ọ̀pọ̀ ènìyàn, màá ní ẹ̀rí, màá rí tèmi ṣe ń bẹ̀. Say it out of your mouth. In the crowd of the people, the Lord will complete, the Lord will perfect my own. Olúwa yóò ṣe tèmi fún mi láàárín ọ̀pọ̀ ènìyàn. Èmi á rí ẹ̀rí. Wàá ní ẹ̀rí. Ẹnìkan gbọ́ ohun tó Olúwa ní kí n sọ fún ọ. Lábẹ́ bó tilẹ̀ kó rí, ohun tó ti yẹ pé ìrètí ti sọnù fún ẹ yẹn, wàá sì rí ẹ, wàá ní ẹ̀rí ẹ̀. Olúwa yóò gbọ̀nà àrà ṣe fún ẹ. Wàá sì yin Olúwa lógo. Olúwa yóò gbọ̀nà àrà múlé ọ lọ́wọ́. Wàá sì ní ẹ̀rí láàárín àwọn ọ̀rọ̀ àṣẹ jáde sọ ayé rẹ lónìí. Ibi tẹ́ pé ayé rẹ ti dákẹ́ tó ò ní ohùn mọ́, Olúwa yóò mú ọ fọhùn jáde. Ayé á sì kú ọ kú oríire. Thank you, my Father. Ẹnìkan, aṣọ òfì mò ń wò yìí. Láìpẹ́, ohun ìyanu yóò ṣẹlẹ̀ tí ó kó ayé jọ fún ohun rere. Yóò sì ṣẹlẹ̀ kankan. Yóò sì ṣẹlẹ̀ kankan. Wàá sì mọ̀ pé òun ni Ọlọ́run. Ìrètí yóò padà wá, ògo yóò sì bú jáde, ayé yóò sì kí ẹ kú oríire, ọlá rẹ yóò sì pọ̀, Olúwa yóò sì fi ìdùnnú bá ayé rẹ gbé. Bẹ́ẹ̀ ni ó sì rí fún ọ láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ṣàmín dáadáa. Àmín. Àmín lórúkọ Jésù. Hallelujah. Praise the Lord. Let me just put in mind that the prayer continued this morning. Àdúrà yẹn tẹ̀síwájú láàárọ̀ yìí by 6 a.m. in the morning, by God's grace, in the English section. And I know that Lord Jehovah God will bless us and do great things in our life. And also by God's grace, I say I've been announcing it. I've not yet put it up, but I'm going to do that. That if you're on what's it called? On Instagram, you also will be using Instagram. Maybe tomorrow I will set it up. I should have set it tonight, but that we will be using Instagram to join the line. I see how the capacity of this machine. So by God's grace, so if you have Instagram, also by God's grace, very soon you're going to be listening to us through Instagram. And also, if you have Periscope, I don't know whether you have Periscope, that you have, yeah, Twitter. Yeah, you can also listen to us on Twitter. If you have Twitter account, which is Periscope of it, so you can listen to us on that. So we're always live on those Periscope, those three channels, YouTube, Periscope, and also on Facebook. Also, you can listen. So we want to add Instagram to it. So if you have Instagram account, and also you can just you can, I don't know whether, because I'm not really used to that Instagram thing, but it's okay. But we're just going to use it for gospel. So praise the Lord. But we have account that which also Showers of Blessings One, Showers of Blessing One. So you can send a friend request to me, so I can. So we're going to be using that also live to broadcast. So if I know that if you have Instagram, and I know that you're able to share it. The main purpose of all those things is to share the gospel. That if you hear, and also if God has laid anything upon your heart, you can be a blessing to the work of God. You can use Santander, you can use Cash App, you can use Zelle, you can use First Bank to be a blessing, which I encourage you to do that, to help us to do this, because we need your support to do this by God's grace. And I know the Lord Jehovah God will bless you. And those that are doing it, I know some people have committed to it and have committed to it. And I know the Lord Jehovah God will do great things. Ọlọ́run, àwọn tó ti gbé inú ọkàn pé iṣẹ́ yìí, iṣẹ́ Olúwa ni, Ọlọ́run á sì gbé iṣẹ́ yìí sókè. Lórúkọ Jésù, ẹ ra àánú gbà. Olúwa ṣe ìrírí kan. Ó ní, "Give and it shall be given back to you." Kólúwa kó dá padà fún ọ ní ìlọ́po. Kí Ọlọ́run kó máa dá padà fún yín. Ọlọ́run májẹ̀mú dá padà fún ọ. Ó sọ pé ó sọ pé wàá jẹ wọ́n gbèsè. Ó sọ pé wàá fún wọn padà ní. Bàbá, ọ̀rọ̀ yẹn dúró tì í. Give to them back. Gbogbo àwọn tó bá ń ṣe fún iṣẹ́ nínú church wọn ni o, in their service. Olúwa ó sọ pé ò ní jẹ wọ́n gbèsè, dá padà fún wọn. Ó sọ pé wàá dá padà lọ́pọ̀ fún wọn. Jẹ́ ká mọ̀, let their life know it. Jẹ́ kí ayé wọn mọ̀, jẹ́ kí ayé ọmọ wọn mọ̀. Kó rí bẹ́ẹ̀ fún wọn o. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín. Oore ọ̀fẹ́ dájú fún ọ. Tó wọ́n máa padà wá, ẹ̀rí rẹ kó pọ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí fún ọ. Láì lórúkọ Jésù Olúwa wa. Àmín. Thank you for being here. See you in the morning by 6 a.m. in the English section. And make sure you can still share it and be a blessing to somebody. God bless you. Bye bye. See you in the morning. Bye bye.
Ìjìnlẹ̀